Queen Elizabeth kú. Màmá yẹn ó ṣẹ̀ṣẹ̀ kú ní 96 years tí gbogbo ẹ̀yin tó jẹ́ ọmọ ọmọ tẹ̀ máa wá bá màmá. Ti Nàìjíríà á wá bá màmá, ti Ghana á wá bá màmá, South Africa á wá bá màmá, Kenya á wá bá màmá, gbogbo yín ẹ̀ wá bá màmá. Màmá ti kú báyìí, 96, RIP. Ẹ́ gbogbo àwọn ọmọ ọmọ màmá tá wà káàkiri gbogbo àgbáláyé sìn, a wà ń bẹ̀ àti rí nǹkan kan. Gbogbo yín tẹ̀ wá ń sá má bá màmá ń gbà yẹn ní ìgbà yẹn, à ń retí yín. A fẹ́ kí bàálù yín máa balẹ̀ sí London báyìí. London Bridge shut down. A fẹ́ kí bàálù yín máa balẹ̀ báyìí. Ẹ́